Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Láyé mi bàbá o. Ribiribi ló ṣe é o. Aráyé ṣe kó ti tán, bàbá ní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àánú ni mo rí gbà lọ́wọ́ rẹ̀ o, wọ́n bá fọ́dà. Jesus, your love is in my own life. Tí bá ní kíkà ọdún àkọjá lọ o, kò sọ́ba bí rẹ̀. Àánú tí mo rí gbà iyebíye ni, kò sọ́ba bí rẹ̀. Ayélu ẹ ó sátẹ̀mí lọ́gọ̀dọ̀ ó tún mú mi dúró dọ́lọ́ ṣinṣin, kò sọ́ba bí rẹ̀. Wọ́n kárẹ̀ láti sọ fún èmi aráyé sọ ló fún wọn lẹ olúborí ló bá mi tù ó. Màní bèrè pé I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀. Ọ̀nbálá ilé dúpẹ́, I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀. Ẹni Ọlọ́run ṣe lóore kó nawọ́ sókè. Wọ́n ṣe bí o, wọ́n ṣe bí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olúwa. Ẹ hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló bí success. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Èlìmí lórúkọ àwọn ọkùnrin ọ̀run. Ọ̀làdé mi Bákàrè. Ayékun ní kí n bá ẹ dúpẹ́. Ẹni bá débi ló lè sọ tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Èlìmí lórúkọ àwọn mọ̀lẹ́kà. Ẹ̀wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé. Ìyá orí mi. Ẹ̀wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé. Èlìmí, Èlìmí, Èlìmí sọ̀fà lẹ́wà. Èlìmí lórúkọ àwọn ọkùnrin. Èlìmí lórúkọ àwọn mọ̀lẹ́kà. Ẹ̀wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé. Ẹ̀wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀ olùkọ́. Èlìmí, Èlìmí, Èlìmí. Kí ló ń ṣẹlẹ̀ lóde ọ̀run? Àrá sán Olúwa mi dé. Kí ló ń ṣẹlẹ̀ lóde ọ̀run? Àrá sán Olúwa mi dé. Àwọn ọmọ Jésù Olúwa. Àwọn ọmọ Mósè Orímọládé ẹ̀dá kan kí ẹ̀ sá. Orí ẹ títí lọ. Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àfìfì lẹ́lẹ́lẹ́ lórí òtítọ́. Àfìfì lẹ́lẹ́lẹ́ lórí òdodo. Lọ́kẹ́lẹ́ ayọ̀ náà fún gbogbo ayé. Ọmọ ọ̀run jágun ikú. Fìtíyí pẹ́ láyọ̀. Lóyún náà pẹ̀lú kálá kébi náà. Ó dé ọ̀rọ̀ mi dé. Ìyàwó rẹ̀. Ọ̀rọ̀ mi dé. Ògbọ́n lágbára. Bóyá járe.
All right. I want this opportunity to invite the celebrant of the next occasion in the respect of Alhaja Laide Bakare. It's an high time for your dance. And we call this celebration of dance. So distinguished guests, ladies and gentlemen, I hereby to invite the celebrant.
Nígbà kẹrin ránṣẹ́ sí mi torí Ọlọ́run wa olórí tọ́lá láti máa gbọ́ sà.
Man can do. Ìwọ ni màá sì títí dòpin àkọ́dá ayé. I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀. I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀. Ayékún ló ní makọrin. For the many, many things you don do for me. Jesus, your name is so great. Ọkọ̀ Nuela, mi ò lè ṣàkàwé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.